A máa kọrin fún bí ara rẹ̀ hàn bí alágbára ó yá.
Bí ara rẹ̀ hàn, bí alágbára. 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 Bí ara rẹ̀ hàn, bí alágbára.
Bíbélì sọ̀rọ̀ kan, ó ní nínú ayé ẹ̀yin ò rí ìpọ́njú, ó ní ẹ tújú ká ní mo ti ṣẹ́gun ayé. A máa gbàdúrà fún bàbá Ìjẹ̀ṣà. Àkọ́kọ́ tá a máa tọrọ fún mi pé kí Ọlọ́run tó lè kó wá dáríjì. Ẹ gbọ́ mi dáadáa, ẹ jẹ́ irọ́ ní òótọ́ ni kọ́lọ́run kọ́kọ́ ti kí ni kó dáríjì. Lẹ́yìn tọ́lọ́run bá dáríjì, kọ́lọ́run ṣe kí ni kó wá gbàkóso ayé ẹ̀. Tàbá rí májẹ̀mú tí iṣẹ́ ti ṣe agbára nígbà tí ògo bá dé kéèyàn máa ń ṣiṣẹ́, Ọlọ́run kò bá wí. Lẹ́yìn náà pé àṣẹ ìwòsàn ó di mẹ́ta bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ṣe kí ni kó wá já wọlé. Àdúrà.
Ẹ̀mí mọ̀. Olúwa, gbàdúrà fún bàbá Ìjẹ̀ṣà. Olúwa, ibikíbi tó bá, Olúwa dáríjì bàbá mi, dáríjì bàbá Ìjẹ̀ṣà. Jésù, dáríjì bàbá Ìjẹ̀ṣà. Àmọ́ kó ti ṣẹ̀, ó dẹ̀ ti kùnà ògo Ọlọ́run. Olúwa, dáríjì bàbá Ìjẹ̀ṣà lórúkọ Jésù. Olúwa, dáríjì bàbá Ìjẹ̀ṣà lórúkọ Jésù. Olúwa, dáríjì bàbá Ìjẹ̀ṣà lórúkọ Jésù. Olúwa, dáríjì bàbá Ìjẹ̀ṣà. Olúwa, ṣàánú fún. Olúwa, ṣàánú fún. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì. Lọ́la máa sọ ní ilé. Amen.